Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí ìgbàgbọ́ tí à ń pè ní faith. Kí ni ìtumọ̀ faith? Kí ni ìtumọ̀ ìgbàgbọ́? Ìgbàgbọ́ ni nǹkan tí gbogbo wa jókòó báyìí, tá dẹ̀ sọ, tá dẹ̀ gbàgbọ́ lórí kinní yẹn. In fact, ká má rí confirm, ká má confirm kinní yẹn, but ká kàn sọ, ká dẹ̀ gbàgbọ́ lórí ẹ̀, ká wá fi ṣe, ká wá mú lélẹ̀, ká wá sọ di ìṣe àti àṣà wa. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi, ẹ tẹ́tí inú, ẹ fi etí, ẹ fi gbọ́, ẹ fi gbéyàwó ọ̀rọ̀. Kí là ń pè ní ìgbàgbọ́? Ìgbàgbọ́ tó ń pè ní faith. Nǹkan tí à ń pè ní ìgbàgbọ́ ni pé nǹkan tí gbogbo àjọ dúró báyìí, tájọ sọ, tájọ ṣe, táwa sọ di àṣà, táwa sọ di ìṣe, táwa ń ṣe ní gbogbo ìgbà, tá dẹ̀ fi ìgbàgbọ́ wá síbẹ̀ ni pé tó bá tó tá bá ṣe báyìí báyìí ló yẹ máa rí. Nǹkan tó ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Okay, example, ṣe wọ́n pé Muslim, Christian, àwọn ẹlòmíì gbàgbọ́, ó ní ìgbàgbọ́ lórí Quran débi pé tí o bá lọ já olè, tó bá bá ìbọn lọ́wọ́ ẹ̀, tó gbé ìbọn dání báyìí, tó dẹ̀ sọ pé o ò lọ jalè, once tó bá ti gbé Quran, tó bá fi búra fún pé mo fi Quran, mo fi búra pé mi ò jalè, láàrin màtí ẹ, ẹni ẹ̀rẹ̀ máa gbà ẹ́ gbọ́ pé lóòótọ́ ni ò jalè. Ṣọmọ reason? Torí òun ní ìgbàgbọ́ lórí Quran. Ìwọ kẹ̀dẹ̀rẹ̀, irọ́ ló ń pa, but torí pé o mọ̀ pé nìyẹn ó ní ìgbàgbọ́ lórí Quran ló ṣe sọ bẹ́ẹ̀ fún. Àwọn ẹnìkan wà tó bá sọ pé àlàyé yìí, ó mọ̀ sẹ́ni pé ilé ẹ̀ yìí ó ti yẹ ẹjọ́ tẹ́ fi ṣe kọ́ báyìí báyìí báyìí, mo fi Quran, mo fi títóbi Quran búra, máa dá padà fún ẹ. Kò jẹ́ ní, kò ní ní kò sign, kò ní ní kò tọwọ́ bọ̀wé, kò ní pe ẹlẹ́rìí. Òun believe pé Quran tó ń wò yẹn, ìwé Ọlọ́run ọba ni, ìwé yẹn òun lẹ́lẹ́rìí ẹ̀yin méjèèjì. Tí o bá ti mú àdéhùn ẹ ṣẹ, ẹ máa lọ pàdé lọ́run. Ṣé ń gbọ́ mi? The same Quran yìí náà tí wọ́n nígbàgbọ́ lórí ẹ̀ yẹn, the same Quran yẹn lòun náà nígbàgbọ́ lórí ẹ̀ pé nǹkan tóun ṣe yìí o, tóun bá ti ṣe astagfirullah, astagfirullah, Ọlọ́run máa dáríjì òun. Ó yá, láàrin ìmọ̀ àti ẹ dájọ́. Ìgbàgbọ́ ni ìyẹn. Ìkọ́ tí o gbàgbọ́ lórí ẹ̀, ẹ wá ń wu àti ìwà ìbàjẹ́ àti ìwà tó da lórí ìgbàgbọ́ wípé ẹnì kíní gbàgbọ́ wípé nǹkan tó ṣe fún mi yìí o, Ọlọ́run ọba Allah, Alquran, ó máa fìyà jẹ, inú náà ló ń lọ, ó bẹ̀rù Ọlọ́run. Ẹnì kejì tóun ṣe, the same Quran yẹn náà lòun náà believe lórí ẹ̀ pé tóun bá ti lọ ṣe astagfirullah, tóun yan sàká, olè tóun já ẹ yẹn, owó tóun gbà lọ́wọ́ ẹ yẹn, tóun bá ti fi kọ́ mọ́ṣáláṣí, tóun ti ṣe sàárà, òun ti láforíjì. Òun àsìkò gba yẹn, ó máa wùwà bàjẹ́ yẹn, ó máa wù fún ẹ nípa pé Quran yẹn lòun náà gbójúlé pé ó sọ pé mo mọ àdìsí yẹn o, Ọlọ́run ní tó bá báyìí báyìí, tó bá ṣe, tó bá ẹ tó bá ẹ mo mọ̀, tó bá ṣe Ọlọ́run, tó dẹ̀ túbá, tó túbá wípé o ò ní padà síbi iṣẹ́ ìbàjẹ́ yẹn mọ́, o ti wà, you have been forgiven. You understand? You have been forgiven. But kí báwo ló jẹ́, báwo lè máa ní lọ́kàn bíbẹ̀ the same Quran? So nǹkan tó ń pè ní faith, ìgbàgbọ́, ni pé nǹkan tó bá ti believe lórí ẹ̀ pé kíní yìí, tí bá ṣe báyìí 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 lè máa rí. So nǹkan tó ń pè ní ìgbàgbọ́ nìyẹn. Faith is faith, ìgbàgbọ́. Anything, ìwé Nigeria constitution wọ́n kọ́ ni ẹ rí àwa. Ẹ máa gbọ́ mi o. Nígbà táwọn òyìnbó wa colonize wa, tí wọ́n dé, tí wọ́n bá àwọn bàbá fa wàhálà, àwọn great grandfather fa wàhálà, tí wọ́n dé, nígbà tí wọ́n fẹ́ settle, ìwé ló ṣe o, ó wá sọ di constitution wa, ó wá sọ di òfin wa, tó wá ní pé ní Nigeria constitution. Kí ló jẹ́ constitution? Ìṣe ni wọ́n kọ́ ni. So bọ́yìí wá kọ́ yẹn, ó wá ní ìwé, ó wá sọ di òfin.
Ẹ gbọ́dọ̀ ní ìgbàgbọ́ lórí òfin yín, torí tí ẹ bá nígbàgbọ́ lórí òfin yín, tẹ bá ṣẹ̀ sófin, ó máa gbé e jáde fún yín, ẹ dẹ̀ máa fi ọ máa fọwọ́ òfin, ọ máa fi mú yín. Torí ẹ tó bá fẹ́ lọ yáwó, tí lànà bá máa gbélé fún ẹ, tó bá máa ṣe kíni kan ọ́bìlì, tó bá ti tọ́ bọ̀ pé èmi lágbájá, ọmọ lágbájá, owó tí mo gbà lọ́wọ́ ẹni báyìí báyìí, tí ìbàjẹ́ pàlà báyìí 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 báyìí, ẹ ṣe kí ọwọ́ òfin mú mi, wàá wá tọwọ́ bọ̀wé, wàá sign, wàá stamp. Wọ́n ti upgrade ẹ̀ ń sìn yìí. Àwọn èèyàn ti ń lo phone, wọ́n ti ń lo record, wọ́n ti ń lo ohùn. Ó ti yẹ, torí wọ́n ti mọ̀ pé forging wà, a máa ń forge. Wọ́n ti mọ̀ pé a máa ń forge, lọ́ fi expose ẹ̀. Mo ń sọ fún yín pé Nàìjíríà, ilẹ̀ adúláwọ̀, àwa Nàìjíríà, mo tẹ̀lé àwa adúláwọ̀, àwa Yorùbá, Ọlọ́run bless wa níbi pé gbogbo jìbìtì ayé yìí, kò sẹ́ni tó ní jìbìtì tó wa, kò dẹ̀ sẹ́ni tó nice tó wa, kò sẹ́ni tó burú tó wa, kò sẹ́ni tó accommodate tó wa, kò sẹ́ni tó ní ẹ̀tanú tó wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ilé ayé ìpátá, gbogbo ẹ̀ ló wà ní ọwọ́ ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Gbogbo ẹ̀ ló dẹ̀ wà lọ́wọ́ ẹ̀mọ ẹ̀dẹ́ ènìyàn. But ibi tó bá channel faith ẹ sí ní kíní yẹn máa gba wọn ẹ. But nǹkan kan mo fẹ́ kó mọ̀ nílé ayé yìí, tẹ́ pé nínú ìgbàgbọ́ ẹ tó ní, mọ̀ wípé àbọ̀ ń bọ̀. Iyán 20 ọdún ó ń gbóná fẹlifẹli. Ìgbà tá a bá fi wọ̀n, òun ló máa fi dá padà. A ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kínní tó fi dé ìran ìkejìlá. Kọ́kọ́ ní ìgbàgbọ́ yẹn nú ọkàn ẹ̀ náà pé tó bá ti ní ìgbàgbọ́ yẹn, Quran ọ̀nà Bible ìyẹn ọ̀run ni, mi ò mọ̀. But ní ilé ayé yìí tí a wà yìí o, tó bá ti wò pé o máa wà bàjẹ́, o máa wá lọ dúró lórí pé wàá lọ sọ pé kọ́lọ́run dáríjì ẹ̀, ibi tó ṣáná ìgbàgbọ́ ẹ̀ sí nìyẹn, faith, ìgbàgbọ́. Ẹ rí gbogbo mi làwọn, sorry, mo máa wọbẹ̀. Gbogbo mi làwọn Shehu Ibrahim Niass, Shehu Abdulkadiri, gbogbo mi làwọn prophet kìíní kan, ẹ TB Joshua, gbogbo mi làwọn Ọ̀ṣọ́fà, gbogbo kìíní yẹn, wọ́n build kankan, ìgbàgbọ́ kan sínú ẹ̀yin ọmọ ẹ̀dẹ́ èèyàn tẹ́ pé, I will say it, ta ló mọ̀ nígbà kan tí mo ṣe kọ̀dìríyà, tó bá rí pé ọ́n tó bá dákọ̀ Shehu Abdulkadiri, tí ò bá fọwọ́ dorí ẹ̀ mú, orí ẹ̀ máa fò lọ. Ọ́ dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Mo ò mọ̀ bóyá ti stop àbọ̀ sì ṣe o. Wọ́n ti wá build ìgbàgbọ́ yẹn sórí àwọn èèyàn. Orí yàn dẹ̀ ìjọ ọ̀lẹ́gbọ́ pé èèyàn fò lọ rí. Ìgbàgbọ́ ni. Àwọn ẹlòmíì wà pé àṣà ọ̀yà ọ̀nà máa ń fi Bible, wọ́n máa fi ń wé igbó. Ìyẹn la rí o. Wọ́n máa fi Kùránì wé igbó àbí wọn kì í fi ń wé igbó? Tí wọ́n bá fi Kùránì wé igbó, mi ò mọ̀ bí wọ́n fi wé gbogbo. Tó bá fi wé gbó, ṣé ẹni yẹn máa kú ni àbí ó máa lọ jẹ̀yà ní ọ̀run? Ìgbàgbọ́ ni. Tóun bá mọ̀ pé nǹkan tóun ṣe yóò da, ẹ̀san máa bà ó gbé Ọlọ́run. Yorùbá ìwé, the same Bible àti Quran pé ìwọ má ṣe dán Ọlọ́run ọba tiẹ̀ wò, ìwọ má ṣe dán Ọlọ́run ọba tiẹ̀ wò. Ó lè wò báyìí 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 báyìí, kò pèrè ẹ ní àáfàá bíi imam, kó lọ fèsì AK-47 náà, kó wá pé Allah. Ìwọ dán Ọlọ́run ọba ẹ wò nìyẹn. Fọlọ́run sọ́tún ló ń gọ̀pẹ́ ni ẹ náà. Ìwọ má ṣe dán Olúwa ọba tiẹ̀ wò. Ọlọ́gbọ́ kò ṣe ata òkìgbẹ́ gan, kò ṣe má dán ìbọn wò, má sọ pé yá ẹ máa yìn gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ewé máa ń sunko o. Màjàmásálà máa kí lójú ogun, akin tó mọ̀jà tí ó mà sá, irú wọn bógun bòmí lọ ni o. Torí nọ́mbà wa, o ti ní ìgbàgbọ́ wípé o ṣe ayẹta sára, ìwọ máa lọ jẹ́ kí ìbọn ṣe mistake bẹ́ẹ̀ lọ. Ìbọn ni, ìbọn ni, jẹ́ wàá sá lọ. But ìwọ fúnra ẹ lọ kọjú ìbọn, ó dán Olúwa ọba tiẹ̀ wò nìyẹn o. Torí tọ́ bá yìn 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 yìn, bẹ́ẹ̀ lè ṣe yìn lọ́hùn yìn, ọlọ́wọ́ sí yìn, ọlọ́tún yìn, ẹnìkan máa mọ̀ pé ẹ wá, ẹ jẹ́ ká ṣèkọ́ báyìí, tí ìbọn bá báyìí, kí ló máa ló ṣẹlẹ̀? Ìwọ dán lọ́wọ́ bá ẹ wò nìyẹn o. Tó bá mọ̀ pé o ṣoògùn ìbọn, má súnmọ́ ibi tí ìbọn wà. But mistakenly, tí ìbọn bá bá ẹ, tí ò bá ti wọlé, orí ló kó ẹyọ, máa sá lọ. Tó bá dẹ̀ wọlé lọ́bẹ̀ tó bẹ́ẹ̀ ṣoògùn ìbọn, tó bá ti kú o, lọ́ba fà fake ló ṣe fún ẹ. But má lọ kọjú ìbọn. Ta ló ń gbọ́ mi? Ìgbàgbọ́ ni. Bible sọ, Kùránì sọ, ìwọ má dán Ọlọ́run ọba ẹ wò. Àwọn kan tún ṣe é sìn, wọ́n ní ọmọ àgbẹ̀ sáré, tó bá ti wá sí òkú, àwọn náà máa gbé kámẹ́rà sí abẹ́ ibi tó sin òkú sí. Wọ́n fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sókùú nu sáré. Ẹ ti ya wèrè, ẹ lè rí anything. Tó bá yẹ pé ẹ lè bóyá ògbé tán, ẹ lè rí anything now.
Ok, ẹ̀yin fẹ́ dán, ẹ fẹ́ dán Ọlọ́run ọba tí yín wò nìyẹn. Ẹ wo ìgbàgbọ́, ìgbàgbọ́ tẹ̀ ń wò yẹn, ó túlé ayé ṣó dalé ayé rú. Tìbálẹ̀ tún máa wò, ìgbàgbọ́ ò dáyé rú, ó táyé ṣe ni. Ibi tá a lo ìgbàgbọ́ yẹn sí ni ò da. Nǹkan tá a dẹ̀ fi lo ìgbàgbọ́ yẹn síbẹ̀ ni pé nígbà tí Quran àti Bible ti back ẹ̀ up pé kò sí ìwà ìbàjẹ́ tó lè wù láyé yìí o, àforíjì wà. Àti pásítọ̀ àtàfẹ́ wa já mi ọtún, àfi tó bá rí pé, àfi tó bá jẹ́ pé Muslim ló pa, àbí tó bá jẹ́ pé Christian ló pa. Láàárín èmi àti yín, màá máa sọ, màá tún máa sọ, gbogbo àwọn tó dáná sun ọmọ kan ní north tó yẹ pé ọmọ yẹn bú ànábì, ẹ lọ wo gbogbo àwọn ẹni yẹn pátá, gbogbo ìṣẹ̀dá wọn ò ní ṣoríire. Ẹ lọ wo, especially ẹni tó ṣáná tó sun ẹni yẹn, ah, ìṣẹ̀dá ò lè ṣe wo ẹni. Ẹ lọ wọ dèní iyọ, ẹ lọ wọ ẹni yẹn o. Ẹ tó bá wọ̀ kó tí mo sọ yìí, bọ̀bọ̀ tó na ìṣáná sókè, bóyá Adébísí Àbọ̀lábísí ní school kan ní north, tí wọ́n sọ pé bóyá nínú group kan, group chat kan, lọ bú ànábì àbúlọ̀ sọ̀rọ̀ sànábì, ọwọ́ amújáde, ọ̀dẹ̀ náà, ọ̀dẹ̀ pa, ọ̀dẹ̀ sún. Nípa ìgbàgbọ́ pé Quran sọ pé, èmi ò mọ̀, mi ò ká o, mi ò mọ̀ o, but mo gbọ́ wípé nínú nígbà tí ìgbà tẹ́mi kan máa gbọ́, nígbà tí kìnìyẹn ṣẹlẹ̀, pé Quran sọ pé gbogbo ibi tó bá wà láyé yìí, tí wọ́n bá bú ànábì, tí wọ́n bá bú ànábì, tí ò bá ti lè sọ̀rọ̀ àbí tí ò bá ti jà, bóyá inú náà ló ń lọ ni o, bóyá ìyá wà fún wọn náà, mi ò mọ̀ o. Nǹkan tí ìgbàgbọ́ tí ẹni yẹn ní nìyẹn tó fi mú ẹ̀dá ènìyàn, tó dẹ̀ mú èèyàn ẹlẹ́wọ̀n ara, tó dẹ̀ sún, tó dẹ̀ pé òun lọ sí àjọ náà, òun lọ sí kíní kan, òun gbalada. Èmi I will not take that for you. Mo ti sọ nípa program mi pé lọ́wọ́ ìṣẹ̀dá ẹni tó sún níṣẹ̀dá tiẹ̀, jẹ́ kí Ọlọ́run jà fáànà bì, jẹ́ kí ànábì jà fúnra ẹ̀. I will not take that from you. Lóòótọ́, èèyàn lè bú ànábì, kó bá jà, kó má bá ṣe, ó wá bá ènìyàn jà débi pé, ok, tó bá yẹ pé ọmọ ìyá ẹ àbí ọmọ bàbá ẹ ló bú ànábì, kí ló bá ṣe? Wàá pa. Ah, èmi ò mi àánú o. Ah, wàá pa. Ẹ ṣe bí ọ̀run wà, ẹ̀ṣẹ̀ wà, kí ni ẹ kó lọ jẹ̀yà ẹ̀ lọ́run náà. Kí ló ń bá ànábì jà fún? Bẹ́ẹ̀ náà ni ẹ̀ ń bú àwọn oníṣàngó, àwọn oníkípé Ṣàngó ò lè jà fún wọn. Ẹ̀yin náà ẹ má bá ẹ̀yin people yìí, ẹ jọ̀ọ́, mi ò tiẹ̀ mọ̀, mi ò understand the life yìí. It's faith. Once you have that faith that tó bá ti ṣèwà bàjẹ́, o sì ní time láti lọ béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àti take it wrong. Lóòótọ́, Ọlọ́run bá máa ń dáríjì yàn. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run lè dáríjì ẹ̀, ẹ̀ṣẹ̀ méjì ni: ẹ̀ṣẹ̀ àìmọ̀ọ́mọ̀dá àti ẹ̀ṣẹ̀ tí wọ́n tì sí ẹ lọ́rùn dá. Ẹ̀ṣẹ̀ tó bá mọ̀ọ́mọ̀dá, láyé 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 láyé, I will not take that from you. You will never be forgiven. You will never be forgiven because what you did that intentionally, nǹkan tó ṣe láì dá yẹn, ṣé o mọ̀ kó tó bàjẹ́ ní láìfẹ́ tó bá yé ẹ̀jẹ̀ ni? Ṣé o mọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe fi ṣe ọ ẹ̀ tí ì rí èèyàn rí tó máa sọ̀rọ̀ sí, ó dẹ̀ máa lọ gbóògùn jẹ? Ìwọ fún rẹ̀ gan mọ̀ pé wo, ẹnu mi ò dá o, màá sọ̀rọ̀ sí ẹ báyìí, wàá dẹ̀ lọ pokùnso. Ó wá ṣe tán, ọjọ́ kejì ó wá gbọ́ pé ẹni ẹ pokùnso. Ọ̀dà, Ọlọ́run dáríjì mi o. Lóòótọ́, ìwọ kọ́ lórí kó pokùnso, o ti sọ, ìwọ náà mọ̀ ọ̀rọ̀ orí burúkú tó ní lẹ́nu yẹn. Àlẹ́ lómi ìwà tó bá sọ̀rọ̀ sí ẹ, o lè lọ parẹ́ sẹ́nu mọ́tò lóòótọ́ sẹ́. Àwọn ẹlẹ́mìí kan ẹnu òsì lọ́nì, the bad mouth ó wà lóòótọ́, àsọtọ́ ọ̀rọ̀, ah, Yorùbá, àsọtọ́ ọ̀rọ̀, wọ́n á dẹ̀ mú àsọtọ́ ọ̀rọ̀ pé, ah, yes now, ojú làgbàlagbà ń yá, àgbàlagbà ò kì í yánu, àgbàlagbà ò kì í yánu. Ìgbàgbọ́ mo ti ń yà, ìgbàgbọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kí là ń pè ní ìgbàgbọ́? Kí là ń pè ní ìgbàgbọ́? The question is for me and you. Tó bá ti ní ìgbàgbọ́ pé tó bá ta àpá sí òfin ìyá ẹ̀, ò ní ó ti yẹ. Tó bá tàpá sí òfin ìyá ẹ̀, ó máa wọná. Okay, the same thing, àwọn ẹnìkan wá wà pé máa tàpá sí òfin ìyá mi. Nǹkan tó cover wọn ni pé tí ìyá ẹ̀ bá ti wá kú o, Àbí kíní kan, ọmọ wa lọ máa ṣe dáadáa, wọ́n á máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Àfa àbí pásítọ̀ á máa kí wọn síbi pé má worry, ìgbà ìmọ̀ ni, lọ sí ojú orí ìyá ẹ, lọ ṣe sàárà, lọ ṣe kíní kan. Tí ìyá yẹn ò bá ní dáríjì ẹ, kò ní dáríjì ẹ, torí rántí ìgbà tí ìyá yẹn ti febi sùn. Mo sọ aláṣìírí èèyàn ní ayé yìí, aláṣìírí èèyàn tó bá pẹ́, ọ̀rẹ́ mi, aláṣìírí mi, kò sí aláṣìírí láyé bí ìyá àti bàbá èèyàn. Ah, Elédùmarè o, aláṣìírí èèyàn nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n òun ṣaláṣìírí ẹ̀, àbúrò ẹ̀ òun ṣaláṣìírí ẹ̀, aráalé òun ṣaláṣìírí ẹ̀, bàbá ẹ̀ àti ìyá ẹ̀ láláṣìírí ẹ̀. Torí tí bàbá ẹ̀ àti ìyá ẹ̀ bá tú àṣírí ẹ̀, àṣírí ra wọn lọ́tù. Yorùbá náà tún wá padà lọ kí ẹ̀ síbẹ̀ pé ìwọ tó bá jẹ́ ọmọ ọgbọ́n, tó jẹ́ ọmọ àdàgbà, wọ́n lójú tì mí, ojú tì ọ̀rẹ́ mi, ojú ò tì mí, olúwa rẹ ni ò lójú tì. Ah! Yorùbá, Yorùbá, ojú tì ọ̀rẹ́ mi, ojú ò tì mí, olúwa ni ò lójú tì. Ìyá èèyàn àti bàbá èèyàn láláṣìírí èèyàn. Kò sí aláṣìírí kankan lé ayé yìí mọ́, kò sí. Àṣírí tún nìyẹn. Ìgbàgbọ́, tí o bá ti ní ìgbàgbọ́ pé tó bá ṣe nǹkan, o máa rí àforíjì gbà, tó wá ń hùwà ìbàjẹ́, tó wá ṣe tán, tó wá di àsìkò kan, tó wá lọ tọrọ àforíjì, o irọ́ ló ń pa, kò sí àforíjì fún ẹ. Ọbẹ̀ sún ọjọ́ ẹ̀, wọ́n ní mò ń bọ̀ wá Olódùmarè ò yá lógún ọdún, mò ń bọ̀ wá Ọlọ́run ò yá lógún ọdún. Ẹ̀ nà kò yá lógún ọdún. O lè máa jalè, o lè máa dalé rú, ẹ dalé ayé rú, kó máa wà bàjẹ́, kó máa bá fún dídí 30, 40 years, nǹkan ẹ̀ ò dẹ̀ ní bàjẹ́, kò sí nǹkan tó máa ṣe ẹ́. Wàá máa gbórí ilẹ̀, wàá máa jẹ, wàá máa gbórí ilẹ̀, wàá máa mu, wàá máa gbórí ilẹ̀, wàá máa ṣe ohun mèrè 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 mèrè. Ìjọ tí ilẹ̀ bá lóhùn dé, ẹ̀rọ Ọlọ́run á bà ẹ́, ẹ̀rọ Ọlọ́run ó máa bà ẹ́. Ọ̀ mò ń bọ̀, mi ò tí ì dé, torí àwọn èèyàn máa wọ pé, kí ni bọ̀bọ́ yìí sọ? Ẹni tó jalè, ẹni tó lówó, ẹni tó ṣe kíní kan, ẹ ó ti jó, kò lè ṣe, ṣó máa tòṣì ni tágbà náà bá wọnú owó. Ọlọ́run ọba ló máa ń mú èèyàn. Ó máa wà látìmọ́lé, ìjọba máa mú ẹ, ó máa tì ẹ́ mọ́lé. Ṣé ń gbọ́? Wọ́n máa fa cups ẹ lọ́wọ́, wọ́n á ti padlock, wọ́n á tún fi chain dé. Wọn ò trust ara wọn, but Olódùmarè máa mú ẹ báyìí, kò ní lo padlock, kò ní lo, in fact, ó máa ṣílẹ̀kùnlẹ̀ fún ẹ báyìí, ò ní lè jáde. Ẹ ó máa ṣílẹ̀kùnlẹ̀ fún ẹ báyìí, ò ní lè jáde. Ọlọ́run dẹ̀ arrest ẹni, Ọlọ́run arrest ẹni. Ṣe ká àwọn kan tó ń ba Nàìjíríà jẹ́, wọ́n sì wà láyé báyìí o, wọ́n ń gbádùn ọ̀bọ̀ orí wíṣà lọ wà. Wọ́n máa ní tó bá yẹ mílí ayé tó dálé ayé rú, ẹ̀mí ẹ̀ máa gùn lóòótọ́, ó máa lálàáfíà lóòótọ́, but ó máa máa gbénu yàrá wòran ọ̀tá ni o. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ah.